Káàbọ̀ padà sórí ètò Miliki Express. Mo lérò pé ẹ gbádùn ara yín. Alpha ṣẹ́jú dáadáa. Mo jẹ́rìí ẹ̀yin tèmi, ẹ̀yin ọ̀mùjó, ẹ̀yin tẹ́ ẹ mọjọ́ jùmọ̀ pé ẹ ti jó anything sí lára. Ẹ ká tó lọ lẹ́ẹ̀kan, mo sọ fún yín, mo ní lórí Miliki Express, ńlá ńlá báyìí la máa ń gbọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wá. Bíbí la tún gbé wálé ní àlejò mi tèmi, olùyà ni, ó ya anything. Tẹ́ bá di mosquito aya yín, ó ti ya Fáṣọlá, ó ti ya Tinubu, ó ti ya Délé Gíwá tán ti lọ tipẹ́tipẹ́, ó ti ya Ọbásanjọ́. Kí ni wọn ò tó tí àlejò mi ẹgbẹ́ fáwọn àlè fúnra yín.
Ẹ káàsán, orúkọ tèmi gangan ni Adébáyọ̀ Ezekiel. Bọ́n bí gbogbo ọ̀rọ̀ ṣe rí náà ṣe sọ yẹn. Iṣẹ́ mi ni iṣẹ́ ká ya àwòrán. Bẹ́ẹ̀.
Òwúrọ̀ àwòrán gangan gangan lẹ́yìn yá. Ẹ ṣàlàyé kó yé àwọn aya ara. Èmi ti sọmọlé, ẹ ti ya wèrè nìkan lẹ tí yà. Ẹ ti ya, ẹ ní ya wèrè, ẹ ti ya Fáṣọlá, ẹ ti ya Délé. Báwo lẹ ṣe yà wọ́n gan-an? Pẹ̀lú kí ni? Báwo ló ṣe lọ?
Kì í ṣe nípa agbára tèmi náà, bí kò ṣe nípa ìmọ̀ tí Ọlọ́run fún mi. Ìmọ̀ yìí ti wá láti ẹ̀bùn ni. Ìyàtọ̀ wà nínú ká fi fún ni àbí ká fi rán ni. So a fi fún mi látòdì ọ̀run wá ni. So bóyá rí gangan nìyẹn. So à ń lo bíi bírò, pẹ́ńsù, àwọn ọ̀dà lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Àwọn èèyàn kan á tún pè wá lápọ̀dà. Àwọn apọ̀dà tó bá dẹ̀ ń pè bẹ́ẹ̀, òpònú náà ń pè bẹ́ẹ̀. Àmọ́ lórí iṣẹ́ yìí, Ọlọ́run jẹ́ ká ya òpònú. Àdúpẹ́ lọ́wọ́.
Orúkọ yapa olùyà apọ̀dà ẹ Ajala Alfa.
Ó bó ṣe ń sọ̀rọ̀ wọn lẹ́ẹ̀kan tó ní wọ́n ya pé wọ́n ya wèrè, wọ́n ya kí wọ́n ya wèrè o. Délé Gíwá yẹn gan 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 ló impress mi pé ah, bóun náà ṣe ya Délé Gíwá tó ti kú. Wọ́n á ní kí n bèèrè lọ́wọ́ pé ṣé ẹ̀yin dọ̀rùn bọ̀ lọ ya Délé Gíwá ni àbí bò ní ti Délé Gíwá ṣe wá? Ṣùgbọ́n ìbéèrè tó pọ̀ tá a mú wá fún yín lónìí, because lọ́yọ̀ kọ̀ọ̀kan báyìí la máa yọ látàpọ̀, la máa jù wá fún yín. Báyìí ṣe ń jù sí kẹ́ máa ṣe kí ni kẹ́ Ṣé gbogbo àwọn drawings tẹ́ ń draw yìí tán ní tán fi ń pè ń láyàwòrán, tán fi ń pè ń lápọ̀dà, gbogbo àwọn tán ní wọ́n ń pè yín, ṣé ẹ lọ kọ́ ń lèwe ni àbí báwo tiẹ̀ ló ṣe bá dé gan-an ná?
Ẹ̀yin náà máa wọ́n. Olùyà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìmọ̀ wà. Òun mo ti sọ lẹ́ẹ̀kan pé Olúwa máa ń fúnni, ó láwọn ẹni tó fi fún, ó sì láwọn ẹni tó tún fi rán. So ẹ̀bùn ni látọ̀dọ̀ Ọlọ́run wá fún èmi. So mo tún wá lọ sí school láti lọ mọ̀ nípa ẹ̀ sí. Ó ti yé ní. So gbogbo ẹ̀ la kó pọ̀ mọ́ra wọn, tá a mú pọ̀ mọ́ra wọn láti lè jẹ́ kí irú àwọn nǹkan báyìí kó máa wáyé.
Tọ́rọ̀ yín bá yé mi, ṣé àti primary school lẹ ti ń bẹ̀rẹ̀ sí ní máa yá ni, àbá ti secondary lẹ ti ń yá, àbí gbàtẹ́ wá dé institution gangan ló wá ṣe wá ṣe kí ni ló ṣe wá já sí báyẹn?
Láti kékeré ni mo ti ń yà títí mo yà yà yà, mo tún yà wọ higher institution.
Ọmọge o ò gbọ́wọ́ yẹn ń jáwọ́ fáwọn bí.
Ká tó rí jìnnà, àwọn aráàlú ti fẹ́ mọ̀ yín. Ọmọ ìlú wo ni yín?
Ọmọ Èkìtì ni mí, Orímọ̀pé Èkìtì, from Ọba local government ni mo ti wá, àmọ́ ìlú Èkó gangan náà bí mi sí.
Màmá àti bàbá yín láti Èkìtì yẹn náà làwọn náà ti.
Daddy mi ni ọmọ Èkìtì gangan, mummy mi ni ọmọ Ẹdó ni wọ́n ti wá.
Iléèwé wo lẹ lọ? Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, secondary àti yunifásitì?
Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí mo lọ, ìyẹn à ń pè ní Alábàọ̀rọ̀ Primary School, ìyẹn wà nínú Ajégúnlẹ̀. Mo wá lọ sí iléèwé ẹ̀kọ́ kẹwàá mi ní secondary school mi ní Mile 2, Àmúwò Ọ̀dọ̀fin Boys Secondary School. Ìgbà tí mo parí ńbẹ̀, lẹ́yìn ọdún 5 tí mo parí, mo wá ṣẹ̀ṣẹ̀ wá rí admission sí Yaba College of Technology tí mo lò ọdún 5 gbáko níbẹ̀.
Àmọ́ ní gbogbo ìgbà yẹn tí ń ya àwọn ẹ ti fi ń ṣiṣẹ́ ṣe gbogbo ìgbà yẹn, àwọn èèyàn ti ń mọ̀ yín.
Lẹ́ẹ̀kan nígbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, ẹ lẹ́ lọ sí Yaba Tech. Ìgbà tẹ́ ẹ lọ sí Yaba Tech, kí ni nǹkan tẹ́ ẹ lọ study ní Yaba Tech gangan náà?
Nígbà tí mo wọ Yaba Tech, mo lọ study àṣà, èyí tí àwọn olóyìnbó ń pè ní general art. Inú ẹ̀ láti ní fashion, textile, ceramics, painting àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, photography àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So odidi ọdún 2 ni a fi ń kọ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So lẹ́yìn ọdún 2 yẹn, wọ́n wá fún yín ní ọdún kan kẹ́ jáde síta. Wọ́n á ti fún yín lọ́dún kan, ẹ lọ kiri gbogbo ibi tí ẹ bá ti lè ṣe IT yín. Tí ẹ bá wá padà wá, ẹ wá ṣẹ̀ṣẹ̀ wá mú kan pàtó ṣoṣo nínú àwọn ẹ̀kọ́ tí ẹ kọ́ ní fún ọdún 2, ẹ mú kan jáde níbẹ̀. So ìgbà tí mo padà sí iléèwé yẹn padà, mo wá lọ mú ẹ̀kọ́ kan níbẹ̀ ní ká yàwòrán, tá bá ti yà á tán, ká fi ọ̀dà sí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. So nǹkan tí mo ṣe jáde, mo dẹ̀ jáde ní ọdún 2010. Mo dẹ̀ sin orílẹ̀-èdè bàbá wa ní 2011, mo dẹ̀ padà sílé.
Torí gbogbo àwọn nǹkan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, ìgbà tẹ́ ẹ lé lọ ṣe general art, mo rò pé general art, ok, ó wà pa, ṣùgbọ́n wọ́n ń pè yín ní wọ́n ní ẹ̀ ń draw, ní ẹ̀ ń yàwòrán. Ṣùgbọ́n gbogbo ìgbà tèmi kọ́kọ́ fojú mi kàn yín báyìí, kò ń ṣe nǹkan tẹ́ ẹ fọwọ́ yà ni mo rí. Mo rí logo yẹn báyìí ni lórí aṣọ dẹ̀ mo ti rí ojú mọ́ pé, ah, ojú yìí fẹ́ jọ ojú èèyàn kan tí mo ti rí. Mo sún síwájú, mo wá rí ojú tiyín gangan. Àṣé mo ti kọ́kọ́ rí ojú yín lára aṣọ kan. So with time tí mo wá wo aṣọ kínní, mo wo aṣọ kejì, mo wò kẹta, mo wò kẹrin, ojú yín náà ni mò ń rí ń bẹ̀. Ni mo ṣe wá béèrè pé, ah, ta lẹni tó ṣe iṣẹ́ aṣọ yìí gangan? Ṣé lára general art tẹ́ ẹ ṣe, ẹ tún ṣe taláṣọ náà ni tó fi di pé à ń rójú yín lára aṣọ?
Àjàlá Tiẹ̀ dúró ná, kò ìbéèrè yẹn ò tiẹ̀ yé mi. Òun rí ojú wọn lára aṣọ báwo?
Bí mo ṣe, ah, ṣe bó ṣe bóun náà rí ní lára wọn, bí wọ́n ṣe délẹ̀ kan, ojú wọn nìyẹn lára wọn. Ó rí pé àwòrán ẹ̀ ó ní irùngbọ̀n, ó rí ó ṣe géèmù báyìí, gbogbo bí ó ṣe wà níwájú wọn báyìí ló ṣe wà lára aṣọ náà. Nǹkan tó wọ pé, ah, ṣe bí wọ́n lẹ́yìn lọ yàwòrán ni pé ẹ kàn ń ya kí ni, báwo wá ló ṣe tún wá débi aṣọ?
Nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé níbi ẹ̀kọ́ tí mo ti sọ pé general art yìí, ibi general art yẹn, wọ́n máa kọ́ yín bọ́ yẹn ń ṣe aṣọ, wọ́n máa kọ́ yín bọ́ yẹn ń tẹ nǹkan sórí aṣọ, wọ́n máa kọ́ yín bọ́ yẹn ń ṣe àwọn kinní ìkòkò amọ̀, bí irú kinní tó wà níwájú wa yìí, òun ni ceramics. So lẹ́yìn gbogbo àwọn ìpele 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 oríṣiríṣi àwọn àṣà yìí, ẹ yàn kan láàyò ń bẹ̀. Tẹ́ bá ti yàn kan láàyò níbi bẹ̀, èyí lẹ máa padà lọ lẹ́yìn ọdún kan tó ti fi yín lẹ̀, ẹ wá padà lọ síbẹ̀, ẹ wá mú kan ṣoṣo. So gbogbo àwọn ìmọ̀ kéékèèké kéékèèké lóríkèéríkèé àwọn art yìí ni mo wá ń lò ní ìsìn pé ok, ìmọ̀ tí mo ti mọ̀ níbi eléyìí o, ẹ jẹ́ n lò mélè. Ìmọ̀ tí mo ti mọ̀ níbi eléyìí, ẹ jẹ́ n lò sílé. Ìmọ̀ tí mo ti mọ̀ níbi eléyìí, ẹ jẹ́ n lò sílé. Mo á kó wá wò pé ok, ní orílẹ̀-èdè tá a dẹ̀ wá ń sìn, èèyàn kan lè máa jókòó ti nǹkan ẹyọ kan ṣoṣo. So bá ti jókòó ti nǹkan ẹyọ kan ṣoṣo, kò lè pay. Mo yẹ ok, jẹ́ ká máa ìmọ̀ tá a ní ní iléèwé ńgbà yẹn ní general art, jẹ́ ká mú mọ́ painting yìí. Ìmọ̀ tá a ní bí aláṣọ, ẹ jẹ́ ká fi ṣaṣọ. Ìmọ̀ tá a níbi bàtà, ẹ jẹ́ ká fi máa ṣe bàtà. Ìmọ̀ tá a níbi ilé, ẹ jẹ́ ká máa fi ṣe ilé. Ìmọ̀ tá a níbi yíyà, ẹ jẹ́ ká máa fi yà àwòrán.
Ọmọge, nǹkan tí mò ń sọ fún ẹ lẹ́ẹ̀kan tí mo ní nígbà tí mo lọ sí studio wọn, nǹkan tí mo fojú mi rí ń bẹ̀.
Èmi tiẹ̀ fẹ́ kàn ṣe àlàyé fún àwọn aráalé kí àwọn ṣẹ̀wò gan-an, gbogbo ṣẹ̀wò lẹ̀ ń ṣe, torí nǹkan tèmi gbọ́ tẹ́lẹ̀ ni pé àyàwòrán ni yín, kò sí nǹkan tẹ́ ẹ lè yà, wèrè nìkan lẹ̀ lè yà. Àmọ́ ń sìn tá tó ti ń rójú yín nínú aṣọ, kódà wọ́n ní bàtà ẹsẹ̀ yín, wọ́n lẹ́yìn lẹ ṣe. Ah, àdàkẹ́ sọ fún àwọn aráalé kí gan ẹ kà á gbogbo nǹkan tẹ̀ ń ṣe, ẹ ṣe àlàyé ẹ̀ fún àwọn aráalé wọ́n wò.
Ní ayé, kò sẹ́ni tó lè ṣe gbogbo nǹkan tán. So àwọn nǹkan tí mo lè ṣe ni màá dárúkọ. Mo lè tẹ nǹkan sórí aṣọ, mo lè rán aṣọ, mo ń ṣe bàtà, mo lè design bàtà. A tún máa ń lo bí irú àwọn igi ìṣáná ẹlẹ́yọ ẹlẹ́yọ, a máa kó wọn sọ́dà, a máa fi ṣe àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, á tò wọ́n jọ kélékèlé bẹ́ẹ̀ yẹn. So oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ là ń ṣe pọ̀ mọ́ra wọn. Gbogbo àwọn kíní ìkòkò amọ̀ tó fi ń dáná, tó fi ń jẹun, gbogbo ẹ̀ náà là ń ṣe pọ̀ mọ́ra.